Kó tọ́jú odó.
A kú palẹ̀mọ́ oṣù Ramadan.
Ẹni máa gun ẹ.
Ọlọ́run á jẹ́ kó dé bá wa láyọ̀.
Kó tọ́jú
Ìwọ tó ń fi oúnjẹ àlè tó fi ń sínú nínú àwẹ̀, Ọlọ́run ò lè gbàwẹ̀.
ẹni máa ká kó tọ́jú.
Ìwọ tó lọ ń fi oúnjẹ àlè tó fi ń jẹ sàrì nínú àwẹ̀, Ọlọ́run ò lè gbàwẹ̀.
Ẹni máa ro ká kó tọ́jú apẹ.
Ìwọ tó máa ń sọ ìsọkúsọ ọ̀rọ̀ nínú àwẹ̀, ẹ̀yin aláṣọ tán, ẹ ṣọ́ra yín nínú àwẹ̀.
Kàyánà fi àfọ̀bọ̀lúwa.
Ohun tí mo bá ṣe, kò sẹ́ni tó lè bí mi.
Ẹni bá
Àwẹ̀ ti dé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Igi kò jẹ́
Torí kẹ́yìn náà ká lè bá rí ìyọ́nú Ọlọ́run.
ìran èrè ń bẹ.
Ẹni tẹ́ ẹ bá fẹ́ fún ní nǹkan pé kó fi gbàwẹ̀, ẹ má fún nínú àwẹ̀, ẹ fún táwẹ̀ bá ti kù bí ọjọ́ 5, àbọ́jọ́ 4, àbọ́jọ́ 3, kó máa rí nǹkan tó fẹ́ fi gbàwẹ̀ kó tó di ọjọ́ yẹn.
Ẹ̀fẹ́ ní bá dìde.
Mo kí gbogbo ẹ̀yin ìmáàmù, mo kí gbogbo ẹ̀yin mùkádà, mo kí gbogbo ẹ̀yin ṣéò, ẹ mọ̀ kú palẹ̀mọ́ àwẹ̀. Ọlọ́run á jẹ́ kó dé bá a láyọ̀. Mo kí gbogbo ẹni bí mi pé a kú ìpalẹ̀mọ́ àwẹ̀. Mo kí bá mi Adékílékún nílùú Òmàrán, àfáà mi, àfáà mi dáadáa, bàbá mi dáadáa, ẹ mọ̀ kú ìpalẹ̀mọ́ ọdún. Ìyá ń kọ́ ń bẹ̀. Ọlọ́run ọba mi òkè á jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nílé ayé. Mo tún kí Alhaji Ajíbóyè, Alhaji Basiru Láyọ̀bọ̀. Bákan náà ni mo kí ìyá mi Khadija, amọ̀kú palẹ̀mọ́ àwẹ̀. Ọlọ́run á jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nílé ayé. A kú ọdún o.
Bisari tó ká nìyẹn nílẹ̀.
Mo kí gbogbo àwọn ẹni Ọlọ́run ní tòótọ́, ẹ kú palẹ̀mọ́. Mo tún wá kí ara mi náà pé a kú iṣẹ́ ládá. Mo kí gbogbo ẹ̀yin olówó tẹ́ ẹ máa ń ná nínú àwẹ̀, tẹ́ ẹ máa ń náwó, tẹ́ ẹ máa ń ṣílẹ̀kùn kalẹ̀, tẹ́ ẹ máa ń fún àwọn ènìyàn láàyè kí wọ́n súnmọ́ yín.
Àkọ́kọ́ Rámọ̀dán.
Tẹ́ ẹ máa ń fún àwọn àfáà ní nǹkan àtàwọn tí ò ní pé kán fi gbàwẹ̀. Mo kí gbogbo yín, Ọlọ́run ní jó tán, Ọlọ́run á túbọ̀ máa fi púpọ̀ sápò yín.
Ìkẹ́ ìgẹ̀. Àárín Rámọ̀dán.
Ìwọ tó ò ná náà tọ́lọ́run ṣe fún tán, ó kù ẹ́ àtọ́lọ́run àní ṣépè.
Àforíjì. Ìgbẹ̀yìn Rámọ̀dánà.
Tá a bá gbàwẹ̀, a kì í fọtí sínú.
Àlìjọ́nà.
A kì í wo ìwòkuwò nínú àwẹ̀.
Ọlọ́run lóṣù ló kú fún ní.
Gbogbo ìwọ alágídí tinú mi ni màá ṣe kọ́kọ́ kó gbogbo ẹ̀ dànù, àwẹ̀ ti fẹ́ dé. Oníwọ̀kuwọ̀ ajániláwẹ̀, ẹ ṣọ́ra yín o.
Èyí àjọsán ẹkú.
Gbogbo àyàlẹ́ sí sílẹ̀.
Ṣe
Àwẹ̀ kò yẹ, Ọlọ́run bá àbí òkè ló ń gbà á.
Ń gbò ẹ̀.
Tọ́lọ́ ń bá o gbogbo àwọn tí wọ́n wọ̀wọ̀kuwọ̀ lẹ́kọ̀ọ́ yìí ẹ̀, torí kò sí àfa máa máa di júrìn ní gbogbo ẹni tó bá gbàwẹ̀ sí àmà máa di júrìn nítorí Ọlọ́run.
Omi ní.
Ẹ ṣọ́ra yín o.
Béèyàn ò bá.
Àwẹ̀ ti dé o, kẹ́ mọ́ bá kan ìbínú Ọlọ́run.
Jẹ́ Ọlọ́run rí.
A lè máa dijú nínú àwẹ̀.
Èrè ń bẹ.
Àwa kó gbogbo oúnjẹ ọmọ síta nínú àwẹ̀ torí Ọlọ́run. Ah.
Fẹ́ni bá tẹ̀.
Ìdílé léyìí, gbogbo ẹ̀ ló kó síta, àwọn aṣọ tó yẹ pé ẹ ṣọ́ra yín torí Ọlọ́run. Ẹ wọ aṣọ tó dáa, ẹ má já àwẹ̀ yàn láwẹ̀ tẹ́yìn ò bá tiẹ̀ gbà, ẹ má fi tiyín kó bá àwọn tí wọ́n gbàwẹ̀. Wàhálà, ẹlòmíì ti wo, ó ti wo ìdí lọ, ó ti wo ọyàn, ó ti wo àyà lọ, kò rántí kò ń gbàwẹ̀ mọ́. Ọlọ́run ṣàánú wa. Tọ́lọ̀ bá o gbogbo yẹn, àwẹ̀ Èkó dọwọ́ Ọlọ́run o. Nǹkan tí wọ́n wò lọ sásàlátù gan-an, àfáà mi ó ń wo àyà báyìí, bó ṣe ń wọnú tàbárákà ló ń wọnú yàsín, kò mọ tó ń ṣe mọ́. Sálámà lẹ́kùn àfáà, ẹ owó eléyìí mo fi tọrọ ní àwẹ̀ tó ń bọ̀ kọ́lọ́run jẹ́. Bẹ́ẹ̀ ló ń mì láyà, bẹ́ẹ̀ ló ń mì ní gbogbo ẹ̀. Àfáà ò tiẹ̀ rántí pé ó yẹ kó. Gbogbo ẹ̀yin oníwọ̀kú, ẹ ṣọ́ra yín lẹ́ẹ̀kan sí o.
Ọjọ́ ló ń bẹ nínú ọ̀sẹ̀.
Torí oṣù àánú la wọ̀ àyí.
Ọ̀pọ̀ ọjọ́ ló ń bẹ nínú
Tẹ́ ẹ̀ bá fẹ́ kan ìbínú Ọlọ́run, ẹ máa wọ aṣọ tó bo ara.
ọ̀sẹ̀.
Ẹ má wọ aṣọ tó sí ara lẹ̀.
Ọ̀sẹ̀ ló ń bẹ
Ẹ wá sítan lẹ̀, sí àyà lẹ̀, sídìí sílẹ̀. Ọlọ́run ṣàánú wa o.
nínú oṣù.
Àwẹ̀ yìí ó tún dọwọ́ ẹ Ọlọ́run.
Ọ̀pọ̀ ọ̀sẹ̀ ló ń bẹ nínú
Torí ojoojúmọ́ làwọn ọmọ, àwọn ọmọ wàlí kókó, àwọn ọmọ wàlí àṣírí, ojoojúmọ́ ni wọ́n ń wọ ìwọ̀kuwọ̀, ojoojúmọ́ náà ni wọ́n ń kówọ̀kuwọ̀ wọlé.
oṣù. Ọ̀pọ̀ oṣù
Bàbá tún wá sọ fẹ́ lọ á nìyẹn, ṣé nǹkan tí mo wọ̀ so bad ni pẹ̀lú ogun tó kó síta nínú àwẹ̀ torí Ọlọ́run.
ló ń bẹ nínú ọdún.
Wọ́n ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ́, ó ti nǹkan míì ti jáde lára ẹ̀ kó tó rántí pé inú àwẹ̀ ló máa wà.
Ọ̀pọ̀ oṣù ló ń bẹ nínú ọdún. Oṣù Ramadana yẹsẹ̀yẹsẹ̀ yìí.
Oṣù Ramadana yẹsẹ̀ yẹsẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbà á bọ́lọ́run ṣe pa wá láṣẹ pé ká gbà á.
Oṣù Ramadana
Ẹ jẹ́ ká tẹ̀lé gbogbo òfin tó wà nínú ẹ̀ kí àdúrà wa kó lè bá a jẹ́ tẹ̀wọ́gbà níwájú Ọlọ́run.
Yẹsẹ̀ yìí ẹ̀kan.
Ẹ jẹ́ ká tẹ̀lé gbogbo òfin inú Kùránì tọ́lọ́run bá sọ nípa àwẹ̀ Ramadan.
Ló máa wà ń
Ẹ jẹ́ ká máa ṣe àánú tó yẹ ká ẹni tó yẹ ká ṣàánú fún, ẹ jẹ́ ká ṣàánú fún wọn. Ẹ jẹ́ ká tọ́jú ara, ká tọ́jú ẹbí. Ẹni tó bá bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ wa nítorí Ọlọ́run, nítorí ànábì, nítorí àwẹ̀ tá a fẹ́ gbà yẹn, ṣe fún un. Ẹ má torí pé ẹ ṣé èmi mo ní kó má ṣiṣẹ́ ni, ẹ tẹ̀ torí àwẹ̀ Ramadan tó fẹ́ gbà ẹ̀ ṣàánú ẹ̀. Ó pẹ́ kó kébi ó tó pakú, à kì í sọ orú ẹ̀ fún yàn nínú àwẹ̀. Tó o bá lágbára, sọ̀rọ̀ tó dáa, torí ọ̀rọ̀ tó o bá sọ yìí, ó tún lè mú kẹ́lòmíì kó ṣàánú ẹ̀ tí wọ́n ò bá ṣàánú ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ò ṣàánú ẹ̀, ẹni tó tún wá gbọ́rọ̀ tí wọ́n sọ jáde, ẹnìyẹn náà torí ọ̀rọ̀ tó sọ yẹn, ẹnìyẹn náà tún ṣàánú ẹ. Ẹ má ṣàánú ẹ̀ jàre, sẹ́yìn lẹ kó bá nìyẹn lẹ́ni kó má ṣiṣẹ́ ni. Ẹ ṣàánú ẹ̀ nítorí àwẹ̀ Ramadan tó fẹ́ gbà. Gbogbo ẹ̀yin olówó wa, àsìkò yìí gangan la nídìí ìrànlọ́wọ́ yín o. Ẹ tètè máa ṣèrànlọ́wọ́ yín o. A ti mọ̀ pé náwẹ̀ lẹ máa ń ṣe ìrànlọ́wọ́. Táwẹ̀ bá ti lọ tán, àkèrè ìrànlọ́wọ́ yín mọ́. Àwọn àfa wọn á kékeré, wọn á gùn lọ́rùn, kò sí ẹgbàá. Olówó mi á bọ́ lọ́hùn pàdé ní ìdàgbé. Olówó mi kó mọ́tò bíi mẹ́jọ, bíi márùn-ún sínú compound, àti lè wá fún àáfàá tàbí ìmáàmù tó ń bẹ ládùúgbò wọn pé ẹ gbà, ẹ máa lo eléyìí. Ó wá rí i pé ìmáàmù tó ń kírun fún yín, ó wà nínú òjòjò ń pa. Ó rí i pé gbogbo ìgbà ọ̀kadà níbẹ̀ ló ń pa gbádá mọ́ra nínú òjò. Ó dẹ̀ ní mọ́tò márùn-ún tó jẹ́ pé ó ti ń pẹ́bu láti bí ọdún bíi 5, 6, 7 tó ò fọwọ́ kàn tẹ́ tó ti gorí odó. Kí ló mú ẹ kó o tún ṣe, kó o gbé fún ìmáàmù tó ń bẹ ládùúgbò yìí, àbí àáfà ọmọ yín tó ń kọ́ ọmọ yín ní kéwú, àbá àáfà tó ń gbàdúrà fún yín tó ní kó mọ́ bàjẹ́ fún yín? Gbogbo ìgbàlẹ̀ ń bá sọ̀rọ̀ lọ sọ́dọ̀ àáfà, ǹjẹ́ yìí ń dùn àáfà yín nínú? Báríkà Jímọ̀ náà lè tó pẹ̀lú Adéwálé wa tó jẹ́ Bákàrè. Ẹ jẹ́ ká bára wa sọ ohun tó ń jòdòdó ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wa wọn láàánú. Inú àwẹ̀ nìkan la ti ń rí wọn tí wọ́n ń yọwọ́. Táwẹ̀ bá ti lọ tán, wá wá yàwọ́ bí ọwọ́ ń dà. Ọlọ́run àwa káàánú kò lójú wọn. Ẹ̀ ní bọ́lọ̀ ní dáadáa. Èmi ò ṣépè o, àmọ́ ẹ jẹ́ ká máa wo àwòkọ́ṣe àwọn ẹlẹ́sìn kejì, kẹjẹ́ káwa náà ká máa fi hùwà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ nísìnyí, mọ́tò tuntun ni wọ́n ń lò. Tẹ́lómi bá máa fún àfáà ní mọ́tò gan, mọ́tò tó jẹ́ kó máa fún àfáà yìí ní problem ló máa fún un. Mọ́tò tẹ́ńjì ẹ̀ ti lọ, tíjẹ́ ẹ̀ ò dá mọ́, ó tún bá yé àfáà.